Hello, ẹ káàbọ̀ sórí ètò Lady K. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ọmọkọlẹ̀, káàárọ̀ ojíire. Tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà, òun lọ̀rọ̀ tó bá dé. Àwọn Fúlàní Nigeria, wọ́n ti fárígá, wọ́n ti yarí o. Wọ́n kíkanlẹ̀ finally. Wọ́n ní tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà. 2025, no gree for anybody ni. Nigeria must break or káwọn kógun wọlé. Èmi kọ́ ni mo sọ o, àwọn Fúlàní ni. Àwọn Fúlàní ni wọ́n sọ o. Gbogbo ọmọ Yorùbá, wọ́n ní tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà, no gree for anybody làwọn bá dúró. Ohun tó bá gbà làwọn máa fún. Yorùbá nation, what are we waiting for? What is our plan? Are we ready for this? Are we ready for this, or we are just joking? We are just kidding ourselves? À ń sọ fún yín wípé káwa ọmọ Yorùbá àtàtà ká lọ múra sílẹ̀. A lè ló máa ya ní ìró kó lọ ya ní dùbú, tó bá délẹ̀ tó, báwo la ṣe fẹ́ ṣe é? À ń fojoojúmọ́ create awareness tó ní agbára fún ìran Yorùbá, bẹ́ẹ̀ làwọn ìran Yorùbá kọ́ dẹ̀ ń takò. Ẹ wá wo ìgbésẹ̀ tí àwọn Fúlàní tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé ní 2025. Ó máa loud gan. Èmi ready àti create awareness, mo ready àti máa gbé wá fún yín lẹ́sẹsẹ ní ìkóríta tadé dúró yìí, because no gree for anybody lọ́dún yìí. Àwọn Fúlàní takú, wọ́n ní tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà. Wọ́n ń sọ lédè wọn, wọ́n ṣe ẹ̀ kí ló máa ti pè kí ní tó máa ṣe níta gbangba yìí, awareness, awareness ìta gbangba, kò ń ṣe táwa create lórí social media o. Awareness ìta gbangba báyìí ni wọ́n pera wọn jọ sí, tí wọ́n pe gbogbo jọ̀mọ́ jọ sí, tí wọ́n pe àwọn oníròyìn, tí wọ́n pe newspaper, tí wọ́n gbé microphone wípé sẹ́ẹ̀ tó bá lè dogun kó dogun, tí wọn ò bá ti break Nàìjíríà, wọ́n máa kọ́ ọmọ ogun wọlé. Yíwé Yorùbá, we ready? Àbí afẹ́ tí Fúlàní bá ti ń lọ kó fi wá ṣàǹbàgì lọ? Ṣé afẹ́ tí Fúlàní bá ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò wọn, ṣé a fẹ́ kí wọ́n fi wá ṣe handbag dání? Ọlọ́run ò ní jẹ́ kí orí ìran Yorùbá kó padà dìrù. Ọlọ́run ò ní jẹ́ kí ìran Yorùbá padà tọrọ jẹ. Ọlọ́run ò ní jẹ́ kí ìran Yorùbá kó padà di agbálẹ̀ fún ìran Fúlàní ní ìkóríta tá a lọ, because I don't think we are ready. Tó bá jẹ́ wípé ìran Yorùbá ti ready ni, àní máa dúró de Sunday ọmọ Adéyẹmọ, àní máa dúró de bàbá Kítóyè, àbí káwọn kan tiẹ̀ tún wá máa ṣọ̀tẹ̀, àbí káwọn kan tún wá kóra wọn jọ kí wọ́n tún wá máa ṣọ̀tẹ̀ àwọn bàbá wọ̀nyí. Ó fi hàn wípé we are not ready, we are not set. Now ẹ wo àwọn Fúlàní, àwọn Fúlàní wá bọ́ síta, wọ́n wá ń create awareness ní ìta gbangba, wọ́n tún wá sọ. Gbogbo ẹni máa play video, ẹ ṣáàjọ́, tí bá ti play video yẹn, ẹ fi ara balẹ̀, ẹ bá mi wò ó. Mo máa farabalẹ̀ play ẹ̀ fún wa. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ pé ẹ ti subscribe sí YouTube mi, ẹ subscribe sí YouTube mi. Awareness 2025, Ọlọ́run á fún wa lókun àti agbára àti ṣe, ó máa gbá ski gan. Ọlọ́run á yọ̀ọ̀dà agbára pẹ̀lú ìmọ̀ràn sọ mi tí màá fi ṣe kíni, tí màá fi pẹ̀lú àwọn tó máa create awareness yẹn, because ìbẹ̀rẹ̀ ò kí ń ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Ìkóríta tí a wà nísìn, àwọn Fúlàní gan fi ohùn ńlẹ̀ fún wa ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun wípé kí Yorùbá máa lọ, kí fún Yíbò máa lọ, láì jẹ́ bẹ́ẹ̀ àwọn máa declare war. Oh, ó máa bad gan o. Fúlàní sọ wípé tí Yorùbá bá máa lọ kó máa lọ, tí Yíbò bá máa lọ kó máa lọ, or else àwọn máa declare war. Ẹjọ́ tó bá declare war, báwo la ṣe fẹ́ ṣe? Ṣàti ready? Ṣàti gbáradì? Ṣàti gbáradì? Abẹ́rò bíyá Fúlàní máa wá yá yín nírinṣẹ́, abẹ́rò bí Yíbò máa yá yín nírinṣẹ́. Bó ṣe wáyé bá ṣe ń pariwo pé à Biafra lọ, àwa náà lọ. Tí Yorùbá bá slack, Yíbò ready àti kó yín lẹ́rú. Tí Yorùbá bá slack, Fúlàní Nigeria wọ́n ready àti kó yín lẹ́rú, because ìran Yorùbá wúlò gan. Àwa la mọyì ara wa, àwa la mọ ipò tí Ọlọ́run tó wá sí, àwa la mọ ohun tí Ọlọ́run fi wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé orí lolódùmarè fi ìran Yorùbá ṣe nínú orílẹ̀‐èdè Nàìjíríà.
Àwa là ń dọ̀lù ara wa. Ẹ̀mí burúkú tó mú wa takora wa, tó mú wa gbógun tira wa, òun ló túbọ̀ ń fi ìyà jẹ wá, because tí ẹnu wa bá kò tá fi mọ̀ ṣọ̀kan, tí a máa takora wa, ká máa gbógun tira wa, ó dá mi lójú wípé àwọn ìran tá à ń sọ wọ̀nyí, wọn ò ní lẹ́nu àti dúró sẹ́gbẹ̀ẹ́ wa. Gbogbo ọpọlọ tí àwọn èèyàn fi ń ṣe ìkà fún àwọn èèyàn, tí wọ́n fi bà tèèyàn jẹ́, tí wọ́n fi wúwà ìkà fọ́mọlàkejì, tí wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan burúkú fún ọmọlàkejì, tí a bá jọ gbogbo ọpọlọ yẹn pọ̀, tí a bá fi parapọ̀ láti create ìlọsíwájú fún orílẹ̀-èdè wa, ó mà máa sún wọn o. Náà ẹ wá gbọ́rọ̀ látẹnu àwọn Fúlàní. Àwọn Fúlàní ń pè fún break up in a hard way. 2025 news lélẹ̀, 2025 program wọn lélẹ̀. Wọ́n jẹ́ kó yé wa wípé this year àwọn òṣèré yóò bẹ́ẹ̀ má sùn ẹ́ jì. Àwọn people yìí, wọn ò fi ojú bọ̀rọ̀ mu, wọn ò fi owó yẹpẹrẹ tí àwa Yorùbá ta fi mu, wọn ò fi mu. Wọ́n mú in a hard way ní. Wọ́n jẹ́ kó yé orílẹ̀-èdè wípé tí wọ́n bá kọ̀, tí wọ́n bá break orílẹ̀-èdè yẹn, àwọn máa pè wọ́ wọlé, àwọn máa call for war. Kò sí nǹkan tí anybody fẹ́ ṣe fáwọn, àwọn máa pe ogun wọlé. Mi ò gbọ́rú ẹ̀rí nílùú tó lọ́ba tó níjòyè tí Tinubu wà, káwọn òkú dè máa sọ wípé àwọn máa pe ogun wọlé, kó má rí nǹkan kan ṣe fún wọn. Ẹni tí ò wá pogun tó wá call for peace, wípé ká separate with peace, òun mà ní Federal Government of Nigeria lé kiri. Òun mà lọ́ ní kó lọ sọ sínú ìgbèkùn, òun mà lọ́ ní kó fò kó níṣó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. This is the right time, this is the right time. Ohun tó lè mú Fúlàní tí wọ́n lè bọ́ta wá create big awareness, tí wọ́n lè pe èròjọ́, tí wọ́n lè face crowd, wọn ò jókòó sórí social media bíi tèmi àti yín o. Wọn ò jókòó sórí social media o. Àwọn eléyìí jáde tán ni. Wọ́n jáde tán wípé tí wọ́n bá break Nàìjíríà yìí fún àwọn, àwọn máa call for war. Mi ò gbọ́rọ̀ ẹ̀rí. Ẹ jẹ́ gbé yín débẹ̀, yín ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ wá bá mi tẹ share, share, share. Ẹ bá mi share, share. Ẹ bá mi pé wọ́n gbogbo ayé. Ẹ jẹ́ kó nílé gbọ́ kó sọ fún àlejò, kí ó tẹ̀ gbọ́ kó sọ fún òlùlù. 2025, no gree for anybody. 2025, prepare yourself. 2025, tún ṣòkòtò ẹ so. 2025, pààrọ̀ bàtà ẹsẹ̀ tó yú ẹ tí ò jẹ́ kó lè gbé body kíákíá, pààrọ̀ bàtà yẹn. 2025 tá a wà yìí, kò sẹ́ni tó mọ ohun tó lè ṣẹlẹ̀ nínú ọdún yìí. Àdúrà là ń bẹ Olódùmarè kó jẹ́ kí rere kó ṣẹlẹ̀. Tí a bá sọ wípé kò sí nǹkan kan, àbí tá a bá sọ pé ó máa fọwọ́ sùúrù mu, tó bá fọwọ́ líle mu, báwo la ṣe fẹ́ ṣe? Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, ibo la fẹ́ gbà? Báwo la ṣe fẹ́ ṣe? Ẹ jẹ́ kí àràbà titi wa náà kó túra mú. Kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà. Àwọn Fúlàní, tẹ bá mọ ohun tó ń lọ lókè lọ́hùn ni, tẹ bá mọ ohun tó ń lọ lókè lọ́hùn ni, ẹlòmíà fẹ́ lọ máa fi owó oúnjẹ ẹ̀, á fẹ́ lè máa fi sponsor, á máa sọ pé ibo ló ń kó owó pamọ́ sí tí a máa fi ra ohun ìdáàbòbò ilẹ̀ wa. Á fẹ́ lè máa kó owó oúnjẹ pamọ́ síbẹ̀ because wọn ò mú ní kékeré. Àwọn ṣe àṣehàn ni, wọ́n dúró lórí ẹsẹ̀ wọn. Tinubu gan ò send, kò send. Ẹ má rò bí Tinubu gan fi bẹ́ẹ̀ gbára lé 2027. Tinubu gan bẹ lọ́hùn ní pé kí gbogbo ẹ̀ tó di gbàsgbòs, kóun ṣàlò 4 years pé, kóun lo 4 years pé. Òun làdúrà tí Tinubu gan gbà lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀. Tinubu fi ojoojúmọ́ ó fi ń bẹ Ọlọ́run ní pé kóun ṣá kọ́lọ́hún jọ kó ṣàánú òun, kóun lo 4 years pé. Ẹ kàn gbé tó pariwo 2027 ní, ẹ gbàgbé òṣì. Tinubu gan ti mọ ohun tó wà ńlẹ̀, bàbá ti mọ bó ṣe ń lọ. Ẹ̀bẹ̀ ló dẹ̀ ń bẹ Olódùmarè, tó dẹ̀ ń bẹ àwọn àgbààgbà Fúlàní. Ó pẹ̀lú nǹkan tó ṣe gbé odidi aládé tiwa, bàbá tiwa nílẹ̀ Yorùbá, tó fi gbé wọn dìde lọ sí Nasarawa lọ bá Buhari. Ó pẹ̀lú nǹkan tí Buhari ṣe wá tún wá gbé Ọọ̀ni of Ifẹ̀, ó dọ̀dọ̀ Sultan of Sokoto. Ẹ gbọ́n tí Sultan of Sokoto sọ. Ẹ wo ọmọ aláàdùgàn 2023, 2025, kọ́ ló ń kó fún mi ní okun àtagbára kí n gbé news Sultan of Sokoto wá fún yín. Sultan of Sokoto òun náà ti sọ̀rọ̀ 2025 o. Tẹ bá gbọ́ ohun tó sọ, màá gbé bọ̀ ká má dánmọ̀ pọ̀ má sì. Ẹ jájọ sáré débẹ̀, ẹ gbójú ayọ̀ sókè, ẹ wá bá wa tẹ share, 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 ẹ bá wa pín wọ̀ gbóra ayé, ẹ subscribe sí YouTube channel mi. Mò ń bọ̀, ẹ já lọ.
Good evening, everyone. Thanks for joining me in this video. Nigeria politicians are playing a very dirty game. A very dirty game in the sense that they are making Nigeria to become more unstable And there is no how stability can come to Nigeria. Lend me your ears. Now, what am I talking about? First of all, take a look at this video.
Ƙasar nan ta rabu, a raba ta kawai. Wallahi, a ra'ayina da masu ra'ayi irin nawa, ƙasar nan ta rabu, a raba ta kawai, a raba ta. Oduduwa su ɗauki nasu, Biyafara su ɗauki nasu, mu Musulmi mu ɗauki namu. Wallahi wannan shine solution. A raba ta, a raba ƙasar. Wannan shine ra'ayinmu, a raba ta, su ci man su in ma mai ɗin ne, a bar mu da shanunmu, a bar mu da wakenmu, a bar mu da gyaɗanmu, a bar mu da shinkafanmu, a bar mu da dawanmu, a bar mu da geronmu. Ku je ku ci, ku je ku ci fetur ɗin, ku je ku ci. A raba ƙasar, mu mu samu mu ɗabbaka shari'ar Musulunci. Ba wata shegiya Ngozi ko Dabora da za ta zo ta fi tsirara suke rabin mamanta a waje, ta ɓata tarbiyyar 'ya'yanmu, ta ɓata. Ba shegiyar da ta yi haka da sunan constitution ya ba da right, babu wannan. A rabu kawai. Wallahi rabuwan ƙasa ne shine alheri ga Musulunci, ga Musulmai. Wallahi tallahi shine. Kuma shine munafukan cikin mu za su ƙara bayyana, mu gano su, ko kudu ko arewa. Wallahi a raba ta, domin ba za mu yarda ana kashe mana 'yan uwan Musulmi ba, mu kuma su suna zaune a nan lafiya. Ba zai yi ba. Gwamnati ki taking note, ba za mu yarda ba ba. Ba za mu yarda a kashe mutane musu suna zaune a lafiya, suna ɗebe ma tattalin arzikin ƙasa ba. Ba za mu yarda ba wannan ba. An fa zo wajen red line, ba za mu yarda da wannan ba. Shine gaskiyar magana, ba za mu yarda ba. Yawwa, ko da a yi stopping ko kuma a yi yaƙi, wannan shine gaskiyar magana wallahi.
The rate at which the Hausas, majority of the northern Nigeria, are calling for the disintegration of Nigeria is far beyond, is far greater than how the Biafrans, the old eastern region, are agitating. It's far beyond the Oduduwas, Sunday Igbohos, and their group. So these people are agitating in a most dangerous way, but a lot of people don't know because the agitation is based on their language, Islamic, Arabic, and all those things. They don't speak English when they are doing their things. Now, anytime you see a cleric taking a matter to the mosque, the Benin people will say, "Ofone, it is finished." Now, I'm not against what this man is saying, what the first person said, okay? Maybe I would say he didn't use the right word by saying that he's going to declare war if they did not divide Nigeria. But in a normal sense, come to think of what he's saying, was he wrong? Absolutely no. Because we were brought together when we are not supposed to be together. The earlier we realize that we are not meant to be one, the better for us. We are brothers. Do you see how the people from Niger, Cotonou, that is Benin Republic, how they love to come Nigeria visit, Nigeria love to go there visit. Even some Nigerians like Asari Dokubo, they own houses there, and university schools, they live in peace there. But why is it that just in this place called Nigeria, the Igbos cannot live in peace in the north, the Hausas cannot live in peace in the south? There is no cohesion. There is nothing like unity because we were not made to be one. And that is why I'm telling you that Nigerian politicians are playing a very dangerous game. Now, they will only tell you that it is only Biafrans that want to leave Nigeria. That is one of the greatest lies they have told you. That it is only the Igbos, it is only the Biafrans that want to leave. Okay, let me take you back to the memory lane, okay? In 2017, how many of you saw this video? Take a listen.
From today, June the 6th, 2017, when this proclamation is signed, the North, a critical player in the Nigerian project, hereby declares that it will no longer be disposed to coexisting with the Igbos and shall take definite steps to end the partnership by pulling out of the current federal arrangement. Two, this conclusion is necessitated by the realization that it since ceased to be comfortable or safe to continue sharing the same country with the ungrateful, uncultured Igbos who have exhibited reckless disrespect for the other federating units and stained the integrity of the entire nation With their insatiable criminal obsessions. Three, rather than certain sections holding the whole country to ransom at every stage, each should be allowed to go its own way, as we categorically proclaim today that the North is fed up with being the same country with this pack of acrimonious Igbo partners. Four, the North hereby openly calls on the authorities and other national and international stakeholders to acknowledge this declaration by taking steps to facilitate the final dissolution of this hopeless union that has never been convenient to any of the parties. Prelude to final separation. One, recovery and control of landed property. As a first step, since the Igbo have clearly abused the unreciprocated hospitality that gave them unrestricted access to and ownership of landed properties all over the North, our first major move shall be to reclaim, assume, and assert sole ownership and control of these landed resources currently owned, rented, or in any way enjoyed by the ingrate Igbos in any part of northern Nigeria. Consequently, officials of the signatory groups to this declaration are already mandated to commence immediate inventory of all properties, spaces, or activity in the north currently occupied by the Igbos for forfeiture at the expiration of the ultimatum contained in this declaration. In specific terms, the groups are directed to compile and forward an up-to-date data of all locations occupied by any Igbo in any part of northern Nigeria, including schools, markets, shops, workshops, residencies, and every other activity spaces. Two, relocation notice. Secondly, with the effective date of this declaration, which is today, Tuesday, June the 6th, 2017, all Igbos currently residing in any part of northern Nigeria are hereby served notice to relocate within 3 months, and all northerners residing in the east are advised likewise. Three, enforcement. All northern civil society and pressure groups are by this declaration mandated to mobilize for sustained coordinated campaigns at their respective state government houses, state houses of assembly, local government council secretariats, and traditional palaces to mount pressure for steps to be taken to ensure enforcement of the directives contained herein. Conclusion. In conclusion, we are hereby placing the northern authorities, the Nigerian authorities, and the entire nation on notice that as from the 1st October 2017, we shall commence the implementation of visible actions to prove to the whole world that we are no longer part of any federal union that should do with the Igbos. From that date, effective, peaceful, and safe mop up of all the remnants of the stubborn Igbos that neglect to heed this quit notice shall commence to finally eject them from every part.
At this point, I think I have to say that there is something wrong with black men. Okay? This black man in this COG, there is something absolutely wrong with us. Now, come to think of it, the Hausas are saying that the disintegration of Nigeria will be the solution to stopping the killing, to stopping all the abnormalities that have been going on in this country. The Igbos, majority of them are saying the same thing. The Yorubas, not majority, but 30 to 40% we agree that the disintegration of Nigeria will be the main solution to all these problems we are seeing. Now, if you come to ask me, I will tell you that every tribe in Nigeria, they all have their various problems, okay? Nigeria is a combination of problems that don't have one solution, and we are trying to use one solution to solve it. Nigeria has Hausa problem, has Igbo problem, has Edo problem, Yoruba problem, all the whole problem from different ethnic groups are in Nigeria. So the best way to solving this problem is that let everybody go and solve their own problem. I do not agree that Hausas are worse than Igbos or Igbos are worse than Yoruba. No, no, no. We are all humans. The problem is that we were amalgamated when God did not create us to be together. It is very simple as that. It is very simple as this. Look at the whole world. Look at Anytime you have two people that don't have one ideology, the people, like, look at America today. When you hear about gun battle, look at the people who are doing it. Those people who feel that the government don't call them anything, that America is a Christian country, they are in America, they have a residence, but they believe in another system of God or another ideology differently. Most of them are Muslims. 90% of gun crime in America is committed by Muslims or influenced by Muslims. Muslims are not bad. That is not what I'm saying. They are not bad. But I'm trying to, you know, expatiate the theory of tribalism to you. So in Nigeria today, anytime you talk about your people, they say, "Oh, you are a tribal bigot," or you are... No. You were created to do that, to love your people, to care for them, to talk about them. If you do not talk about your people, who are you going to talk about? So the Hausas who are condemned for the disintegration of Nigeria, don't call them bad people. That is why when Hausa man becomes president, the Yoruba people, the Igbos, the South South, everybody will just be against the man. Because either the man perform or not, he can't please everybody. Because the way of the man life is different from the way other people are thinking. Now, Yoruba man is the president, right? Hausas are agitating. Look at useless agitation. As if Buhari do everything. Now, when anytime Igbo man will become president, it will be worse. That man will become one of the worst presidents. Not because the man will be bad, though, because they will spoil his government. Don't you see what they did to Jonathan? I am telling you all these things for you to open your brain and understand that this country, we are not meant to be one. It's simple as that. There is no other theory to solving Nigeria's problem. A country that have uranium, have gold, have tin, have, to mention but few, crude oil. The human resources, the number of youth that could transform the country is available. Why are people dying of hunger? Why is the country so poor? Why are they borrowing? Because the tribal identities of different groups, when a leader is there, looting the money, doing everything, if you talk, they say, "Keep quiet because the person is not Yoruba, the person is not Igbo, the person is not Hausa." Leave the person, is our thief. They will immortalize thieves. So all these things can go on because of the heterogeneous nature of where we find ourselves. And it's not going to be funny as usual. In this 2025, as I told you people, there are going to be a lot of problem in Nigeria. But the best thing that will happen to Nigeria this year is that let us come together. Let us not shy away from this thing, though. Because what we are doing now is high hypothesis. Try error, try error, try error. Since I was born, I've never seen any year where Nigeria becomes better. We are just doing hypotheses that will not arrive at a good, you know, solution or a good result. All I have to say is that it is time for us to talk on how Nigeria is going to divide. Let me know what you think on the comment section. Do you think that what these Hausa people are saying is wrong? Let me know.
Ƙasar nan ta rabu. A raba ta kawai. Wallahi, a ra'ayina da masu ra'ayi irin nawa, ƙasar nan ta rabu. A raba ta kawai. A raba ta. Oduduwa su ɗauki nasu, Biafra su ɗauki nasu, mu Musulmi mu ɗauki namu. Wallahi wannan shine solution. A raba ta. A raba ƙasar, wannan shine ra'ayinmu, a raba ta. Su ci man su in ma mai ɗin ne. A bar mu da shanunmu, a bar mu da wakenmu, a bar mu da gyaɗanmu, a bar mu da shinkafanmu, a bar mu da dawanmu, a bar mu da geronmu. Ku je ku ci, ku je ku ci fetur ɗin. Ku je ku ci. A raba ƙasar. Mu mu samu mu ɗabbaka shari'ar Musulunci. Ba wata shegiya Ngozi ko Deborah da za ta zo ta fi tsirara suke rabin mamanta a waje, ta ɓata tarbiyyar 'ya'yanmu, ta ɓata. Ba shegiyar da ta yi haka da sunan constitution ya ba da right. Babu wannan. A rabu kawai. Wallahi rabuwan ƙasar shine alheri ga Musulunci, ga Musulmai. Wallahi tallahi shine. Kuma shine munafukan cikinmu za su ƙara bayyana, mu gano su. Ko kudu ko arewa. Wallahi a raba ta. Domin ba za mu yarda ana kashe mana 'yan uwan Musulmi ba, mu kuma su suna zaune a nan lafiya, ba zai yi ba. Gwamnati ki taking note, ba za mu yarda ba fa.
Ba za mu yadda a kashe mutane musu suna zaune a lafiya suna ɗebe mata tattalin arzikin ƙasa ba. Ba za mu yadda ba wannan ba. An fa zo wajen red line, ba za mu yadda da wannan ba. Shine gaskiyar magana, ba za mu yadda ba. Yawwa, ko da a yi stopping ko kuma a yi yaƙi, wannan shine gaskiyar magana. Wallahi.
Mo lérò wípé ẹ gbọ́ bó ṣe lọ. Mo lérò pé ẹ rí bó ṣe ṣe, ẹ rí bó ṣe rìn, ẹ rí bó ṣe gbìn lọ. Òun nìyẹn o. Gbogbo ọmọ Yorùbá, ẹ wo ìṣọwọ́ tí àwọn people fi ń pè fún break up. Ṣé wọ́n ń pè lọ́wọ́ ojú kékeré? Ṣé wọ́n ń pè báwa ṣe ń pè pẹ̀lú sùúrù àti peace? Ṣé àwọn eléyìí, ṣé wọ́n ní peace? Ṣé wọ́n wá peace fún orílẹ̀-èdè? Gbogbo videos tẹ wò yẹn, ṣé wọ́n jọ ẹni tó wá peace fún orílẹ̀-èdè? Ṣé wọ́n jọ ẹni tó wá àlàáfíà fún ìran Nàìjíríà? Ẹ rí bí wọ́n ṣe ń pariwo, ẹ rí bí Fúlàní ṣe ń ké lóhùn rárá, tó ń ké lóhùn òkè wípé tí wọn ò bá ti pín Nàìjíríà, àwọn máa call for war, war máa wọlé sí Nàìjíríà, because àwọn gbọ́dọ̀ ti rí pé yes, àwọn Yorùbá tó jí wà lókè, wọn ò fẹ́ gbà, àwọn Fúlàní ò fẹ́ gbà, Yíbò kò fẹ́ gbà, Mọ́là kò fẹ́ gbà. Àwọn náà ti wá rí sí pé ohun tó lè favour àwọn èèyàn ti tàwọn, òun ni kó ní kálukú lọ nílùú ẹ̀. Bí àwa Yorùbá ṣe ń sọ wípé ohun tó lè favour àwọn ìran titi wa, òun ni ká dá dúró, bẹ́ẹ̀ làwọn eléyìí náà sọ wípé nǹkan tó lè favour ìran ti tàwọn, òun ni kí wọ́n dá dúró. Kí wá la wá ń ṣe? Gbogbo ẹ̀yin oníbò sọnù, oníjò sọnù, gbogbo ẹ̀yin nàláì nàláì, ó yẹ kójú everybody ti là, ó yẹ kẹ́ ti gbọ́ pẹ̀lú ìkóríta ta bára wa. Ó yẹ kó ní kálukú ti mọ ọmọ ẹni tó ń ṣe. Ó yẹ kó ní kálukú ti mọ bó ṣe fẹ́ ṣe ìgbésí ayé ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà ti tán. Stop deceiving yourself, stop deceiving yourself. Tí Fúlàní bá ṣe bẹ́ẹ̀, tó bá kógun wọlé, ibo lọmọ Yorùbá fẹ́ gbà? Ẹ ti gbàgbé pé gbogbo àwọn olórí tẹ̀ wò lókè, tó bá ṣẹlẹ̀ léde léde, igi dá ẹyẹ fò ni wọ́n máa jápa. Tẹ bá gbọ́ jápa, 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 èèyàn mélòó ló ní international passport ní ilẹ̀ Yorùbá débi tẹ fẹ́ ní visa? Ó máa shock yín pé wọ́n á ti border Kútọ́nù ẹ̀ ní ríbi sáwọ̀, because wọn ò ní fẹ́ kẹ́ wá fi títí yín kó bá wọn ní Kútọ́nù. Kútọ́nù ló súnmọ́ yín. Wọ́n á ti border Kútọ́nù kú, anybody ò ní wọlé láti Nàìjíríà sí Kútọ́nù. Tó bá délẹ̀ tán, wọ́n á ti lè yín mọ́ ìlú yín, kẹ́ máa bá yí, kẹ́ máa bá pò. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ dẹ̀ mọ̀ wípé Fúlàní gò lọ́gbọ́n wọn gbọ́kàn. Tó bá ti sọ wípé àwọn máa break, àwọn máa break nìyẹn. Ti 2025 yọwọ́ tó tiẹ̀ gbé, ṣé lè nìkan la ṣì gbé wá? Mo tún gbè mí bọ̀. Ẹ̀yẹ tó notification bell yín, èyí tá máa gbé wá tá máa fi ṣe show wá gbé wá, èyí tá máa gbé wá ní short video máa gbé wá, kẹ wá wo itú táwọn Fúlàní yẹn pa. Àfi bíi pé wọ́n ti retí 2025 ni. Pẹ̀lú ìṣesí àti ìwùwà wọn, ó fi wọ́n pé 2025 ló máa fi òpin sí gbogbo nǹkan tó wà lẹ̀, gbogbo nǹkan tó rò lẹ̀. 2025 ni Fúlàní máa fi òpin sí. Àwa Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣe ọ̀kan. Èmi ní ti Paul, èmi ní ti Sílà kò lè gbà wá. Gbogbo ẹ ti gba Yorùbá Nation lórí irọ́ ni. Tí ẹ bá ti gba Yorùbá Nation, tí gbogbo orílẹ̀-èdè ti mọ̀ pé ẹ wà, ẹ ti dá dúró, ẹ ti gba orílẹ̀-èdè yín, ó yẹ ká rí àwọn kankan tó máa yàtọ̀ tí ó máa máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yín. Ẹ fún wa níbi tí ọ́fíìsì wà, ẹ fún wa ní àṣeyọrí kan, ẹ fún wa ní ìkọ́ ẹyọ kan tá lè fi qualify, tá lè fi no ẹ ṣe qualify náà lọ́n lò fún irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, qualify kan tá lè fi present wípé yes, nǹkan tó ṣẹlẹ̀ ní Yorùbá Nation òmìnira 2022 lélẹ̀. Kò sí, kò sí, kò sí àmì ìdánimọ̀, kò sí kankan tá lè fi sọ wípé òkè o, ah, eléyìí represent torílẹ̀-èdè òmìnira 2022 o. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Yorùbá, ẹ jẹ́ ká come together. Àtẹ̀yìn tẹ̀ ń pè fún Sharia law, ẹ̀yìn èèyàn, ibi táwa kan ti pariwo pé àfẹ́ Sharia law, ẹ má jẹ́ dọmọ pọ̀ máa sìn. Yorùbá, àánú wa ṣe mí, àánú wa ṣe mí. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ń jáde bumper to bumper, bumper to bumper ni. Fídíò mélòó la fẹ́ gbé wá? Ó máa so yín ní wíwò ni. Ó pọ̀ yẹ́yẹ́, wọn ò fi ṣe orí kan. Wọ́n kọ̀ fún break up yẹn left right, left right, left right, wípé ṣe 2025, àwọn ò ní ní sùúrù káwọn wọ 2026 débi tẹ máa ní 2027 ní kiri kan máa ṣẹlẹ̀.
Wọ́n jẹ́ kó yé wọ́n sì pé àwọn máa fi gígùn, àwọn máa yọ àáké àti àdá tì ní 2025 yìí ni, whether you like it or not. Àwọn ti ṣetán, tí kò bá gbà lẹ́rọ̀, á gbà lélẹ̀. Ọ́n làwọn máa kó ogun wọlé. Ẹjọ́ tó bá kó wọlé bí olè lóru, ah, Ọlọ́run má jẹ́ orí bẹ́ẹ̀ o. Mo rántí mo ń sọ̀rọ̀ sí i, mo rántí pé àwọn kìíní burúkú ìfi olè wọlé. Another vision tí mo rí ni o, another àlá pé òru wọ́n fi kó ogun wọlé sí Nàìjíríà, òru ọ̀gànjọ́. Two different different vision ni mo rí. Mo rí àwọn nǹkan, wọ́n dẹ̀ bi àwọn èèyàn léèrè pé Muslim ní àbí Christian? Tó bá ti lè sọ wípé Christian ní báyìí, pia. Tó bá ti lóníṣẹ̀ṣe, pia. Mo rí yẹn. Mo tún rí pé àwọn ará bíi àwọn Fúlàní, òru ni wọ́n fi kó ogun wọlé, tí wọ́n fi gbalẹ̀ lọ, tí wọ́n fi kó àwọn èèyàn ní pápá mọ́ra. Gbogbo àwọn olórí wa Nàìjíríà ni wọ́n ní international passport, wọ́n ní private jet, èyí tí ò ní jet ní copter ṣáná sí kó máa lọ ni. Bàbá Adébóyè, bàbá wa, bàbá àgbàgbọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa sọ fún gbogbo àwọn ọmọ ìjọ yìí kó ní kálukú kó sùn, kó ẹ̀ kó jí, kó má sùn. Yorùbá Nation, káwa náà tètè fìmọ̀ ṣọ̀kan. Gbogbo ẹ̀yin olówó ọlọ́lá tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ fowó sponsor bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Ẹ dìde sí ọ̀rọ̀ Yorùbá. Ẹ yé yọ, ẹ má jẹ́ ká tọ́ra wa. Gbogbo àwọn àgbààgbà Fúlàní, wọ́n sponsor struggle àwọn Fúlàní bó ṣe máa pull out kúrò Nàìjíríà. Wọ́n fi owó wọn, everything wọn, gbogbo nǹkan wọn, wọ́n dẹ̀ wá gbogbo ọ̀nà láti penetrate. Ṣẹ́rí Biafra land yẹn kò jẹ́ wọ́n lógún, Yorùbá land ni wọ́n need. Ó pẹ̀lú nǹkan tó ṣe ń fẹ́ àwọn ọmọ Yorùbá, tó ṣe ń fẹ́ àwọn ọmọ Yorùbá, tó ṣe ń fẹ́ àwọn ọmọ Yorùbá. Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má sùn. Wọ́n gbá game fún wa. Ẹ má jẹ́ ká dọ́ọ̀là ara wa, ẹ jẹ́ ká dìde. Olódùmarè á ràn wá lọ́wọ́, àwọn onílé á fún wa ṣe, ojú òní tì wá. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò ilé. Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ tèmi, the baby of Yorùbá Nation. Mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi pátápátá, gbogbo ẹ̀yin silent watcher, ẹ̀yin mummy, ẹ̀yin alábàárò mi tẹ́ ẹ̀ bá mi rajà. Yes, mo dúpẹ́, mo appreciate. Ẹ má wàá gbàgbé, gbogbo aṣọ tí ẹ bá fẹ́, ó wà níkàlẹ̀ lọ́dọ̀ Lady K. Irú materials native wo lẹ fẹ́? Irú àǹkárá wo lẹ fẹ́? Ṣé àwọn àǹkárá cotton ni àbó ní nylon, àbí irú èwo? Ṣólówó pọ́kú ni àbí irú èwo? Name it, ẹ sọ ìtẹ́ bá fẹ́. Gbogbo aṣọ tí mo dẹ̀ ní pátápátá, ẹ lè raṣọ lórí gbá mi kó bó. No, mi ò ní aṣọ tẹ́ máa kì sómi tó máa tọwọ́ sómi, kò sí. All my ankara, gbogbo ẹ̀ ló mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra irú eléyìí tí mo wọ̀ níjọ́ ọdún, ó sì wà available. Àwọn another colours ẹ̀ ó sì wà. Ó bọ̀, mo fẹ́ fi hàn yín ni o. Òun ni tí mo wọ̀ níjọ́ ọdún. Gbogbo ẹ̀yin tẹ́ tún sì nídìí ẹ̀, ó tún sì ṣẹ́kù, ó ṣẹ́kù, ó ṣẹ́kù. The style is very beautiful. Kódà mo mọyì àwọn daddy tí wọ́n ti order fáwọn ọmọ mi pé wow, àwọn máa like style yìí o. So the style is very what? Is very fine, very beautiful. So this is it. Ẹ pè mí, ó ṣì wà available. Òun ni available, different different colour. This is the hand. Ẹ tí àwọn tí mo display fún yín lẹ́ẹ̀kan náà, ẹ lè má rí wọn dáadáa, but aṣọ wà. This one is Ankara. Kò dẹ̀ bó, kò bó o, kò bó o, kò bó o. Gbogbo ẹnu mo fi sọ fún yín o, aṣọ mi ò bó, mi ò lákàrà tó ń bó. Òun ní Ankara ni. Ẹ wọ owó ẹ, ẹ wọ ohun ẹ, wọ́n kóṣẹ́ sí ni o, wọ́n wá stone iṣẹ́ yẹn pa. This one is kaftan with two pockets. I have different different colour for this, different different colour. Yes, èmi náà dẹ̀ ti mú tọ̀dọ̀ mi yà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi káńkò, ẹ wá bá mi káńkò, wà available. So adẹ̀tún láwọn mi lóríṣiríṣi. Irú eléyìí sìn yìí, a ní colour colour ẹ̀, a ní different different design. Ankara with lace lélẹ̀, kò dẹ̀ ń ṣàwọn aṣọ kéékèèké, àwọn aṣọ ńláńlá ni mo ní. Mo dẹ̀ níta ọkùnrin náà, senator, gbogbo àwọn senator wears àwọn ọkùnrin. I have different different colour and beautiful beautiful ones. They are all what? They are all beautiful. Look at it here, very beautiful. Ó fine, ó mú yes. Ẹ patronize mi. Mo láwọn aṣọ òkè náà tó ti rán gown. Mo ní damask. Ẹ̀yin tẹ́ bá like damask, ẹ rí damask wa ti fẹ́ tán, ìwọ̀nba tó kù lélẹ̀ ṣẹ́ ti rí, ìwọ̀nba tí damask wa kù nìyí.
Ẹ mọ̀ pé ó ga dókè gbàgbàgbà tẹ́lẹ̀ ní ta sin síbẹ̀ yẹn, ó ti fẹ́ tán. Yín náà wá ra títí yín. Mo láwọn damask yẹn náà lóríṣiríṣi style, oríṣiríṣi design. Mo ní Thomas with aṣọ òkè, mo ní tí wọ́n mix tó jẹ́ plain one, but bó ṣe jẹ́ plain one yẹn, wọ́n wá rán ní form agbádá double, very beautiful. Okùn wà nù ẹ̀ tẹ́ máa fi pe ṣe shape ẹ̀ síta. So mo ní wọn lóríṣiríṣi. Mo dẹ̀ láwọn àǹkárá náà, Thomas with aṣọ òkè, mo láwọn yẹn náà lóríṣiríṣi design. I have more than 50 design. Ọlọ́run àlàyé ń gbọ́, àǹkárá pẹ̀lú aṣọ òkè lóríṣiríṣi style lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So patronize your baby girl. Ojú òní tí yìí mi ní wáyé tì. Ojú kọ́ la fi mọbẹ̀ tó ní Maggi, àfi tá a bá jẹ níbẹ̀. Ẹ wá patronize mi. Added African food, a ní spiritual items, a ní body cream nílé iṣẹ́ Danawi Skincare. Ẹ rí báyìí, cream mi gan ti fẹ́ fìdí jálẹ̀. Òun ni, this is the one me I'm using. This is my body cream. Look at it here. So face cream náà wà, face soap wà, body soap wà, gbogbo ẹ̀ ló wà available nílé iṣẹ́ Danawi Skincare. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ pè mí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti ra aṣọ lọ́wọ́ mi, tẹ́ ti gbọ́ ọjà yín, ẹ̀yin náà rí báwọn ọjà mi ṣe rí pé àrà túnra ni. Ẹ wá jọ̀ọ́, ẹ tún bá mi sọ fáwọn èèyàn tẹ́ bá túmọ̀, bájọ ọ́fíìsì ní bájẹ́ bí iṣẹ́ yín ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní nìkan ṣayé yín o, ẹ ní dológo àná o. Ibi ò ní dé bá yín, kò ní dé bá àwọn ọmọ yín o. Ọgẹ patronize mi o, ẹ wá bá mi rajà o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Dẹ̀ má gbàgbé product iléeṣẹ́ TL Natural Bar. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí ní body, ẹ pè mí, ẹ pè mí, kẹ́ wá rògùn jẹ̀díjẹ̀dí, kẹ́ flush jẹ̀dí jáde lágọ̀ọ́ ara yín. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣeun gan-an. Àtúngbè mi bọ̀ o lóríṣiríṣi láti iléeṣẹ́ Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ire o,